Ajéwọlé gba ìdájọ́ ẹ̀wọ̀n gbére nípìnlẹ̀ Èkìtì, ọmọ ọdún 10 ló bá sùn tipátipá. Ọkùnrin ẹni ọdún 33 kan tí wọ́n porúkọ rẹ̀ ní Ọlámilẹ́kan Ajéwọlé ti gba ìdájọ́ ẹ̀wọ̀n gbére láti ilé-ẹjọ́ gíga tó wà nílùú Adó-Èkìtì lórí bí wọ́n ṣe ló jẹ̀bi ẹ̀sùn fífipá bá ọmọdébìnrin tí kò tí ì ju ọmọ ọdún 10 kan lò pọ̀ tí wọ́n fi kàn án. Ajéwọlé ni wọ́n fẹ̀sùn kàn wípé ó gbìmọ̀pọ̀ pẹ̀lú ọmọbìnrin ẹni ọdún 25 kan, Ọmọyájọwọ́ Ayọ̀, láti ṣe ọmọ tá a forúkọ bò láṣìírí náà báṣubàṣu nílùú Ayétòrò Èkìtì lọ́jọ́ 29 oṣù kẹfà ọdún 2024. Ìṣẹ̀lẹ̀ yìí ni agbẹnusọ fún ìjọba Obi Ayélẹ́sọ ló tako abala 12 nínú ìwé òfin ìpínlẹ̀ Èkìtì tọdún 2012, èyí tó ń dáàbò bo ẹ̀tọ́ àwọn ọmọdé. Nínú àlàyé tí ọmọdébìnrin yìí ṣe nínú àkọsílẹ̀ rẹ̀ ní tẹ̀sán èyí tó tẹ akọ̀ròyìn wa lọ́wọ́, ó ní ọ̀rẹ́ bàbá òun kan tí wọ́n ń pè ní Àkọ́gbà lòun ní kí òun lọ kí nílé rẹ̀ ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ yìí. Ó ní bí òun ti débẹ̀ ní ìyàwó ọ̀rẹ́ bàbá òun tí òun lọ kí, ìyẹn Àǹtí Ayọ̀, gbé oúnjẹ fún òun. Bóun ṣe jókòó sílẹ̀ láti jẹ ló ní obìnrin yìí náà jókòó tí oúnjẹ tirẹ̀ tí olúkúlùkù sì ń jẹun wọn. Ó ní bí Àǹtí Ayọ̀ ṣe jẹun tán ló jáde lọ ní tirẹ̀, kò sì pẹ́ sígbà tó jáde ní Àjẹwọlé, ẹni tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Pascolo, kanlẹ̀kùn tó sì wọlé sínú yàrá tó òun wá. Ọmọbìnrin yìí ní bí òun ṣe jẹun tán tóun ní kí òun dìde láti máa padà lọ sílé òun lòun rí wípé ilẹ̀kùn ti wà ní títìpa. Ibi tóun sì ti ń wò yíká láti mọ ohun tó ń ṣẹlẹ̀ ní Ajéwọlé ti rá òun mú, ó fọwọ́ bo òun lẹ́nu kóun má bàa lè pariwo. Lẹ́yìn èyí ló bọ́ pátá nídìí òun tó sì fipá bá òun lájọṣepọ̀. Bó ṣe ṣe kinní ọ̀hún tán ló ní ó tún yọ aṣọ ìléwọ́ kan jáde nínú àpò rẹ̀, èyí tó fi nu ẹ̀jẹ̀ tó ń dà yàlàyàlà láti ìdí òun. Ọmọbìnrin yìí ní nígbà tóun padà délé, òun ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ fún bàbá òun nítorí òun kò lè sọ ìrora ńlá tí òun là kọjá lọ́jọ́ tá à ń wí yìí. Yàtọ̀ sí àwọn ẹlẹ́rìí márùn-ún tí agbẹjọ́rò ìjọba pè, àwọn nǹkan bíi fọ́nrán tí wọ́n kà sílẹ̀ àti ìwé ẹ̀rí àwọn dókítà ló tún fi síwájú ilé-ẹjọ́ láti gbé ọ̀rọ̀ náà lẹ́sẹ̀. Lásìkò tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́, Àjẹwọlé fúnra rẹ̀ rojọ́ nínú èyí tó fìdí rẹ̀ múlẹ̀ wípé olùjẹ́jọ́ kejì, ìyẹn Ọmọyájọwọ́ Ayọ̀, kò mọ nǹkan kan nípa ẹ̀sùn náà, léyìí tó mú kí onídàájọ́ Adékúnlé Adélẹ́yẹ tú obìnrin náà sílẹ̀ láti máa lọ sílé rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ní ti Àjẹwọlé, onídàájọ́ Adélẹ́yẹ ní gbogbo ẹ̀rí tí wọ́n fi síwájú òun ló fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ló jẹ̀bi ẹ̀sùn fífi tipátipá bá ọmọdé yìí lájọṣepọ̀ tí wọ́n fi kàn án. Fún ìdí èyí, adájọ́ pàṣẹ wípé kó lọ́ọ́ faṣọ péńpé roko ọba fún gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀.